Fix our problem. I figured out that the first problem we have in this state is economic problem. I find it so difficult to even be a good Christian or Muslim without money in my pocket. And what is economy? Economy ó easy, kì í ṣe nǹkan tó le táwọn ilé ìbò sọ. Economy ni pé ẹnìkan ń ta nǹkan, ẹnìkan rà. Ẹni tó ń ta nǹkan, ẹni tó fẹ́ lọ ra nǹkan gbọ́dọ̀ ní owó láti lọ ra nǹkan. Then ẹni tó fẹ́ lọ ra nǹkan yẹn, owó yẹn náà, iṣẹ́ ó ní oògùn iṣẹ́, iṣẹ́ ló máa ṣe kó tó rí owó yẹn tó fi lọ rà á. Kì í ṣe pé ó yẹ kó jalè àbí yẹ kó ṣe fraud àbí yẹ kó ṣe ritual kó tó rí owó yẹn. Ṣe ní bí chain yẹn ṣe rí nìyẹn. I can understand ni àdúrà dàgbọn wọn, because nígbà tí Reverend Bishop Abioye sọ fún mi níta hallelujah pé ah, àwọn believe nínú àdúrà, mo connect, mo gbọ́ àdúrà kò sí kan tí ò lè yí padà. Instantly bẹ́ẹ̀ mo kúnlẹ̀ pé God gbàdúrà for me, and that day he prayed for me and a lot of things cleared out of my mind, my worries. I know that one day Joshua, I mean, Gideon was worrisome. Ẹ̀rù ń bà Gideon pé àwọn enemy wọn, wọ́n wá lọ ń yọ èrè oko wọn lẹ́yìn. But Gideon nìkan ni kíní yẹn ń dùn lọ́kàn, kò dùn most people. Ẹlòmíì kan ṣàfẹ́ get by me, kí epo ń dùn lọ́kàn pé kí ìlú yìí dá. Most àwọn èèyàn tẹ́yẹ̀ ní tàbẹ̀ yẹn, kì í ṣe fún kàjọ ordinary people lásán, kò wù wọ́n lọ́kàn pé kí ìlú wa dáa, pé káyé dẹrùn for everybody. Ẹnìkan kan, àwọn náà kàn dúró pé kí time kan tó, káwọn kan lè lucky, káwọn kan sùn mọ́ Jagaban, káwọn sún mọ́ Oyètọ́lá, àbí káwọn sún mọ́ politician kan, káwọn náà lè máa jayé ni. Kò kàn lè wù wọ́n lọ́kàn pé kí ìlú yìí kan lè dáa. They don't love the land, and that is the truth. But Gideon does, and then God helped Gideon to overcome. And with that prayer, it actually helped. Thank you very much. So wọ́n rí pé economy yẹn kò need much prayer ju actualization lọ. The only thing is that tá bá ti create iṣẹ́, iṣẹ́ bá wà, bí steel rolling ṣe wà, machine tools wà, cocoa production factory wà lẹ́dẹ̀, every other place náà iṣẹ́ tún wà. Then àwọn èèyàn máa lè ṣe iṣẹ́ tó ní wà tó níye lórí, wọ́n máa lè máa gbowó lọlé lóṣù, wọ́n máa lè rí owó ra nǹkan. Ẹni tó ra nǹkan lọ́wọ́ ẹ̀ náà máa ta nǹkan sí, ó máa rí èrè. Tó bá ti rí èrè, á tún lọ ra nǹkan sí, ó máa expand business ẹ̀, ó máa employ. Bí economy ṣe máa ń spread nìyẹn. Ṣe rí ìgbà yẹn ní ọ̀rọ̀ Yorùbá tó sọ pé iṣẹ́ òní òun iṣẹ́ ayẹyẹ wàá ṣe. But tẹ bá wo òde ìsìn, lẹ́yìn hòtẹ́ẹ̀lì, ilé ijó, ọ̀kadà, ẹjọ́ ìrànlọ́wọ́ lọ́wọ́, iṣẹ́ wo ló tún wà? Ẹ́ márúwá.
Ọtí títà station.
Ọtí ẹ̀rọ náà ní bá ilé epo tó ń san 7,000, 7,500. Tàbá pé 7,000 sí ọ̀nà 30, mi rò ó tó ₦5 per day tí ó jẹ́ owó oṣù tí wọ́n ń san fún àwùjọ àwọn yẹn báyìí. But à ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tó lè jẹ́ kí àwọn èèyàn gbọ́kàn kó nínú ìwà bàjẹ́, iṣẹ́ gidi. Irú ìgbà tí federal government fẹ́ create steel and machine tools, agreement kan ṣe pẹ̀lú Ọ̀ṣun State tó fún wọn ní adúgbò ilẹ̀ yẹn ni pé àwọn fẹ́ sọ Ọ̀ṣun State di industrial hub Nàìjíríà, pé táwọn bá ti kọ́ steel rolling, táwọn kọ́ machine tools, it just began. Àwọn wa máa kọ́ oríṣiríṣi iléeṣẹ́ sí lọ́ṣun State tí ìfẹ́ Ọ̀ṣun State máa jẹ́ industrial hub Nàìjíríà. But ẹ bá wò ní same time tí wọ́n kọ́ machine tools àti steel rolling yẹn, Ghana náà kọ́ machine tools ẹyọ kan at that time. But ní ìsìta bá wà táwa dé Ghana, Ghana ti ní more than 12 machine tools across Ghana. But the only one táwa don build fáwa nígbà yẹn, wọ́n ti close it down, wọ́n ti privatize it, wọ́n ti close it down, right? So mo wá rí i pé tí àwọn èèyàn tí wọ́n bá one way or the other, tá a bá mú àwọn olórí tá a ní yìí kúrò, kí ẹ pé wọ́n pa wọn àbí wọ́n mú wọn kúrò bákan bákan, but kí wọ́n fi kán kọ́ ẹ̀yìn sí irú ìwà àbàjẹ́ wọ́n pè ní politics tí wọ́n practice níta nísìnyí. Ìwà àbàjẹ́ náà pè ní politics yẹn, iṣẹ́ politics náà practice yẹn. Politics yẹn sọ pé kán lọ pààyàn, politics náà ní tí wọ́n ti lọ jówó pamọ́ fi ṣe politics yẹn pé wọ́n ẹ̀mọ̀ owó tó ń jiyẹn, ẹ̀mí àwọn èèyàn ló ń lọ sí. Ọ̀rẹ́ mi kan, àgbàlagbà ni, Túndé Adéyẹmọ, OSBC, ó kú ní last month, early last month ló kú, àbí late upper month ló kú. Bí mo ṣe dé Nàìjíríà ní time yẹn, ó pè mí kó n fẹ́ ká wá sọ̀rọ̀ Ukraine àti Russia. Last program tájọ ṣe yẹn, and he looks healthy. Week yẹn, ó délé nírọ̀lẹ́, ó sọ pé ó rẹ̀ òun bákan bákan, pé òun lè lọ bí iṣẹ́ lọ́jọ́ kejì. Àlọ́jọ́ kejì, wọ́n dẹ̀ gbé lọ sọ́sọ́tún, wọ́n gbé lọ LAUTECH, ó dẹ̀ dálẹ́ mọ́jú ọjọ́ kẹta, ó sì kú. Kò sí ọjọ́ ìpapọ̀ ọ̀gá mi ní OSBC.
Normally, irú èèyàn báyẹn ò lè máa sọ pé government ò ṣe dáadáa, ìkankan báyìí, right? But òun gan ni first person on the line tó kọ́kọ́ gba èrè bad governance tó wà ní lẹ́yìn Ọ̀ṣun State yìí, because he was a good man, a good man. I was on my way to Lagos from Ibadan in the night around 8 o'clock, I mean 9 o'clock, 9:30. Ṣé mo ṣe dọ́kọ̀ báyìí níbi àárín káyọ̀ ní first way tó kàn bá iná tó ń jó tírélà yẹn, mọ́tò yẹn, bọ́ọ̀sì yẹn gbá tírélà yẹn, mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí ní ọ̀nà ṣé mo tó fi dúró. Now, those people died. I was only able to pull out two people out of that fire, and it will remain in my memory for life. But those people died not because of the fire or the accident. They died because no Nigerian will stop on that road because of insecurity. No Nigerian will stop on that road because they were scared for their life. I was only being able to stop because it's me. I mean, I almost fear nothing, and I stopped. But peacefully, I was only able to pull out two people, and 10 people burned into ashes in that car. Assuming people have stopped 5 minutes before that accident, they will have rescued all of them. Assuming people stop 2 minutes after that accident, they will have rescued them. But why did those people die? Because Nigerian situation have caused people to fear. Nobody will stop on that road because of insecurity. Even if there is security itself, the policing system is wrong. They will say that if I gbé yẹn sí mọ́tò tó bá kú, wọ́n sọ pé mo pa Ọlọ́run jẹ́ o. Even tó fi di láàrin Òṣogbo yìí, mọ́tò kan ti gbá ẹ̀gbà. Dírẹ́fà mi lẹ́sọ̀ pé àláyé àgbà àdìdúró wọn àti báwa làwọn pa. Ẹ kọ́ sọ pé mo pa. Ẹ dúró. Bẹ́ẹ̀ni àti secretary bá ṣe sáré lójú títí nínú òjò yẹn tá à ń stop mọ́tò, mọ́tò mi ò bá tó borí báyẹn, aṣáàgbé máa yẹn sí aṣàṣẹ ẹ bàbá tó fọ́nì jù ní pé ìdílé tí agbé máa yẹn tí ara ẹ̀ balẹ̀ díẹ̀, ó ní àmọ́ mọ́ wọlé, mi ò blame ẹ, ọmọ mi. Àwọn bàbá kí ṣe mo gba ayé ẹlòmíì ló gba ayé, ó ti sálẹ̀ wò mí rọ̀ mọ́tẹ̀ tó gba ayé mi. Mo ṣàbá wá mọ́tò mi ló kó máa gbé lọ ní. Those are the factors tí Nàìjíríà ti cause wa láti. And as a Christian, ẹ má bínú, èmi gan believe even as a Muslim that ó máa wà very difficult under this kind of economy wípé kárí kó kí ẹni practice religion and right. Mi ò lówó, mi ti jẹun fún 3 days, ẹnì kan wá fún mi ₦1,000 gbígbà. Tí ẹni yẹn bá ti dé, sọ fún mi, sọ fún ẹni yẹn pé mi ò sí àrùn, mi ò sí àrùn. Christian ni mi o, màá ti sọ kí ni yẹn tán kí tó rántí pé ah, ọmọ náà tẹ̀lé mi, mo lè lọ church lọ́la. Owó ni kò sówó ni bọ́ tó bá ń ṣiṣẹ́, tó ṣiṣẹ́, tó ríṣẹ́, tó wà lápò ẹ̀, ìgbà yẹn ló máa mọ̀ wípé ọmọlúwàbí lòun, ìpínlẹ̀ ọmọlúwàbí lòun gbé. Tó lè àfi wá sọ wípé òkè iṣẹ́ nípa àwọn ọ̀rọ̀ yìí, ó dùn mí ní pé mò ń sọ láàrin àwọn èèyàn tí ó lọ́kàn tó dáa àti àwọn èèyàn tó ní ọpọlọ tó jẹ́ ọ̀jọ̀gbọ́n. Iṣẹ́ àárín àwọn èèyàn tó jẹ́ pé ó máa lọ. Nínú pépà yẹn tẹ́ bá wò ó ní ètò òfin kí ni àbí kí ni wọ́n pe law and judiciary ní English. Ẹ̀yin ọ̀gá ẹ̀ Mr. Alabi, ẹ̀sùn mọ́ mi lò, ẹ wá jẹ́ sọ ìwọ tí ò dáa, àmì Yorùbá tí ò dáa. Law, judiciary and legal reform on the next thing. Ṣe rí nígbà tí mo graduate, nǹkan ṣẹlẹ̀, wọ́n arrest ọ̀gá wa Ọmọyẹlé Sowore, Mr. Victor wà ń bẹ̀ àti Mr. Alabi. Àwa lọ protest ní oríta ọ̀la yìí. Ṣẹ́rí bá ṣe lọ protest níbẹ̀ yẹn, báwọn DSS ṣe dé nìyẹn. Gbàgbàgbà wà lọ bá ọ̀gá wọn pé, "Ọ̀gá, you know me?" Ó ní, "No, I am Honourable Olúfẹ́mi Johnson, this, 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 this. You can't come here and deter us of our civil rights. Please ask your people to go with their gun." Ó ní, "No, they giving them order that is either we disperse or they arrest all of us." I was not telling him, "Okay, how do you want us to disperse? We are plenty." He said we should go to, and there's one brother of mine in the movement, Mandate. His voice is so loud at the other edge. And the Onífùfù too was putting fuel in his fire. Olórí burúkú ni wọ́n, ẹ̀yin ìjọba. Wọ́n policeman kan sọ pé ẹ arrest ìyá onífùfù yẹn. Bí òwú ẹ ṣe dàrú nìyẹn. Máa kírípù kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wà níbi ojú títì yẹn. Àṣẹ DSS ní máa yẹn náà, wọ́n infiltrate wa ni. Bó ṣe ṣubú nìyẹn, wọ́n wò pé kí máa yìí máa wà lójú títí táwọn ọlọ́kadà fẹ́ máa sáré ká máa gbà. Mo ṣe fẹ́ gbé báyìí, ike kí n gbé sẹ́gbẹ̀ẹ́ títì báyìí, bí àwọn ọlọ́pàá yẹn ṣe ó ṣe já sọ mi látẹ̀yìn, wọ́n kàn àwọn kan fi dípọ̀ ó ṣe gbá mi lójú nìyẹn gbá, ó ṣe gbé mi sínú van, wọ́n ṣe arrest. Kí mo fẹ́ fàyọ ni pé wọ́n tì mí mọ́ inú jail cell pẹ̀lú àwọn community tó jọjọ arrest wa fún 4 days. Wọ́n intimidate wa, wọ́n àgbé wa lọ ilé ẹjọ́, wọ́n ṣe anything sí wa tí o fi fún 4 days.
Àwọn ẹ̀jẹ̀ kúnlẹ̀ báyìí pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn olè tí àwọn ọlọ́pàá ti yìnbọn mọ́tò àkóso sínú same JC pẹ̀lú wa. Now, nígbà tí wọ́n wá, táwọn yẹn ṣàbẹ̀rẹ̀ sí dìde, kábíyèsí, everybody dìde, gbogbo wọn wá nàbá ní pé òkè wọ́n release wa fún kábíyèsí. Ẹnìkan ṣoṣo nínú ẹgbẹ́ APC ló pe àwọn ọ̀gá pé wọ́n gbọ́dọ̀ release wa o, nǹkan àwọn ọmọ àwọn dàrú làwọn revolution now yẹn o, wọ́n da gbogbo ẹ̀rú ni o. Nàbá ní pé kọ́mọ́ release wa. Commissioner of police yẹn, obìnrin, ló bá sọ pé òun ò lè keep wọn mọ́ o, kọ́ máa gbé wọn lọ court. Tó bá jẹ́ yẹn ni wọ́n ṣe gbé wọn lọ sí court yẹn. After 4 days, wọ́n ṣe wá dé court lẹ́yìn court wa fún wa ń pè ẹni believe pé for over 3 years, I mean 2 years, láti 2019 kọ́ ni, over 2 years ni mo fi ń lọ sí court padà, lọ sí court padà, lọ sí court padà, títí kí tó win case yẹn ní February yìí. Now, what is justice after 2 years of wasting money, time and a whole lot of things? What is justice after 2 years? Ní church wa sọ pé ẹ̀yin ọlọ́pàá, ẹ má arrest ẹ àwọn people yìí mọ́, ẹ yẹ ṣọ́ra yín o, èèyàn gidi ni wọ́n o, ẹ fi wọ́n lẹ̀, wọ́n kàwé, ẹ yá, ẹ jẹ́ kí wọ́n lọ, wọn jẹ̀bi. Lẹ́yìn 2 years of wasting our time and money. Now, ìkan tó fẹ́ fàyọ náà rẹ̀ ni pé kò sí ètò òfin tó tọ́. Tí ètò òfin bá wà tó tọ́ ni, irú case yẹn gan, ó yẹ káwọn ọlọ́pàá kọ́jọ́ bá wọn wí gidi pé báwo lè ṣe exercise right yẹ tẹ̀wá. Ìyẹn ò tún dùn yín bí pé ó dẹ̀ pé gbogbo judges Ọ̀ṣun State, just judge Ọ̀ṣun State, ó dẹ̀ pé wọ́n sí A and B tán. Wọ́n ní sàbọ̀ ewo ní people's judge kátó bá àwọn ordinary people báyìí tá a lówó, tá a ṣe APC, tá a ṣe jẹ́ táwa ní issue wájú adájọ́ wo la lè gbé case yẹn lọ, a máa rí ìdájọ́ òdodo gbà? Àwa ní pé kò yé mi ni pé ọmọdé mi ṣe ni mo sì jẹ́ ni káwé, mo ti dàgbà díẹ̀ sí I understand. That means pé lẹ́yìn èèyàn tó bá ti lówó, tó nípò ní country sí, gbogbo àwọn ordinary people yòókù a ní right, a lè rí justice gbà. Ìyẹn ló dẹ̀ fà tí corruption fi wà. Corruption yẹn ló dẹ̀ pa most of the public parastatals. So that wà rò pé the next time táwa lọ́sùn tètè tá a máa gbé yẹ̀wò òun ni kí ètò ìdájọ́ àti ètò òfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó múnádóko. Gbogbo àwọn adájọ́ wa tó bá ti mọ̀ pé àwọn fẹ́ máa ṣe, wọ́n fẹ́ wà partisan, pé wọ́n fẹ́ máa wà lẹ́gbẹ̀ẹ́ kan sí kan, wọ́n lọ retire. Káwọn èèyàn tí ó dájọ́ òdodo ló fi ṣe sọ tí wọ́n dúró sí side àwọn èèyàn, wọ́n bọ́ síbẹ̀. Ó ní so that tí a bá wá create gbogbo iṣẹ́ tá a fẹ́ create pẹ̀lú, tí ẹnìkan tó bá jẹ́ ọ̀rẹ́ mi àbó wá jẹ́ family mi àbójúlùmọ̀ wá fẹ́ gbé ẹ àti ìgbà wọn síṣẹ́ o, kó wá síṣẹ́ ìjọba, kó wá kó jẹ, kó wá lọ́bẹ̀ẹ́ tó ní kó ti mọ̀ mí àbó ti mọ̀ àwọn ọ̀rẹ́ mi, òun máa lọ scot free. Ọ̀sẹ̀ kejì, ẹni yẹn máa wà ní jail, táwọn yẹn máa rí pé ah, òfin ti gbé wọn, pé òfin ti gbé ẹni yìí torí pé kówó jẹ ni o, wọ́n dẹ̀ ti tì mọ́lé. Ìyẹn á dìtà àwọn generation tó ń bọ̀ pé ah, so kí kówó jẹ tí wọ́n bá ti gbaṣẹ́ ìjọba, ìwọ́n tó ti di normal thing. Àti wọ́n ti dàgbà pọ̀ tó táìmù kan jẹ́ pé wọ́n ti fẹ́ ibì kan wá ti dábìí fi ṣiṣẹ́ mẹ́, wọ́n yẹ fẹ́ gba kí ibẹ̀, wọ́n fẹ́ lọ yọ equipment kan bẹ̀. Ìyẹn wá yarí pé láyé, ah, kí ló dé, ẹ má tún ta.
Bluetooth connected.
Ẹni bí wọ́n fún yẹn ní pẹ̀lú báwo la ṣe sọ pé àwọn ọ̀gá ẹni pé kò mú kí wà ó ní pé kọ́ mọ́ tún ta, kí ló kàn ẹ́, ṣé nǹkan bàbá ẹ̀ ni? Àti báyẹn gẹ́gẹ́ mo ti mọ̀ pé kí ní ẹ̀ ti wà tipẹ́tipẹ́tipẹ́. Irú kí ní yẹn onídàá tí a nígbà tí dẹ́kun ẹ̀ sọ́dà kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó lè lọ síwájú. Ẹlẹ́kẹta, sọ́dà kí ni dáwà lágara, ó ní critical infrastructure and energy. Ṣe ní nígbà tí Ọ̀ṣun tó bá ti ń pèsè iṣẹ́ fáwọn èèyàn, wọ́n máa lè raise owó from income tax, wọ́n máa lè generate owó from domestically. Ṣe understand? Ṣe tó wọ́n ti wá wà then àwọn kan amáyédẹrùn náà pè ní infrastructure. Ẹ̀ làlú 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 yọ máa help mi pẹ̀lú Yorùbá bíbá yìí, máa dàgbé títí sílẹ̀, máa help mi pẹ̀lú Yorùbá ni. Now, tí Ọ̀ṣun State bá ti wá rówó pa ló wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dá infrastructure kalẹ̀. Kí ni wọ́n pè infrastructure Yorùbá náà? Nǹkan amáyédẹrùn àti bí wọ́n yóò dà fún yín, nǹkan amáyédẹrùn ni wọ́n ṣe wá dá kalẹ̀, tí iléèwé tó dá wá ṣe wá wà, hospital tó dá ó ṣe máa wà, àti gbogbo nǹkan tó máa máyédẹrùn máa fi wà fáwọn èèyàn. Ṣé rí, currently lọ́sùn State, annual revenue generation, I mean annual budgetary amount tí wọ́n lò from 2015 till now is garbage lọ́sọ̀gbọ̀ yìí, lọ́sùn State yìí tó dáa.
Òun ló ṣe nǹkan tó yẹ kó ṣe sí mi. Ẹ fi rí i pé mo ń sọ̀rọ̀ soundly. Mo ṣe wà yìí, oxygen tó wà ní brain mi kò tó mi ti jẹun látàárọ̀. Mo dẹ̀ ti stress for over a week, but still I'm still sounding sound because I have a very good foundational education. And it's not just foundational alone, it's functional. It is in that primary school that I know about orbit and the planets, solar system. Most of the things that people are just getting to know in their adult age, I got to know them in my preliminary school. So I know what good functional preliminary education is. And under this social sector, our administration will provide the best and quality education for Osun people. Then the transportation unit will be modern and will be facilitating. It will create job and it will not give chance to all these militants that call themselves transport worker people that like we have today in Osun State. It's rampant. And I don't even believe in Okada job. Okada is not a job. All the Okada people will get good jobs. So there will not be Okada again, and it will be modern transportation. Even the driver of the transportation employment will be living fine. It's not going to be a tout. I will be driving buses all around the places. And that is the kind of transportation unit that we, I mean, program that we are talking about. Then the next will be women, sorry, women, children, youth, and sport. As a young person myself, I know so much that we are actually the leaders of tomorrow. But according to my friend here, Damola, that sang, he sang a song, he said, the youth that were supposed to be leaders of tomorrow, most of them now lies in the grave. We are dying of hunger. Young people are dying from brutality, police brutality, a lot of dysfunction in the society is killing young people, children. Mortality rate is the highest in Nigeria, across the world. And people are not being worrisome about this. I don't know why. Tó jẹ́ pé èmi nìkan ni mò ń ló ká mi lára pé this thing is just too alarming in our society. So ètò sport, kí ni sport lálú? Ìdárayá, eré ìdárayá, ó máa jẹ́ ilé tí ó máa mú wọlé tó sì máa jẹ́ kí àwọn ọ̀dọ́ ká lè ní kópa tó jọjú láwùjọ. Lẹ́yìn yẹn la máa bọ́ sí culture, art and culture. Ní ọjọ́ kan mo wà ní Silicon Oasis nílùú Èbó ni. Èyìnbó kan wá ń bi wípé mo ti wá, wá sọ fún pé Ọ̀ṣun State, Nàìjíríà. Wá níbo nìyẹn, ibo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, mo ní Nàìjíríà, ó lóun mọ Nàìjíríà bọ́ ọmọ Ọ̀ṣun State. Wọ́n á ní kó gbé Google ẹ̀ tiẹ̀ jáde káwò wá wò wá wo ẹ̀ látòkè ilẹ̀ Ọ̀ṣun State yìí, wọ́n á rí gbogbo green grass yẹn, àwọn forest, gbogbo ẹ̀. Ó wà fásitì, ó dùn mọ́ nínú pé, "Ah, is this where you're from?" Mo ní, "Yes, it's where I'm from. We have waterfall, we have waterfall, we have good soil." Ṣé ẹ understand? Ó wá ń dùn bọ̀bọ̀ yẹn pé, ah, ọmọ, so kí ló wá ṣẹlẹ̀ dẹ́ẹ̀sẹ̀ wà lówó lọ́wọ́? Ah, wọ́n ní leadership ni o, leadership náà ni. Ọjọ́ tí bọ̀bọ̀ yẹn mọ̀ pé politician ni, ó yarí mọ́ ọ̀rẹ́ mi lọ́wọ́ ni pé, "No, this one cannot be politician. You are Nigerians, right?" Only yes. And how do you now say this one is a politician, a Nigerian politician? This one, ah, it's not possible to believe, because wọ́n mọ̀ wá dáadáa ní Nigeria pé we are not capable of having good or innovative idealistic politicians or leaders. They know that they produce a like, but this is the time for us to change that status. Now we move to the local government autonomy. Okay. The local government autonomy is talking about the fact that our local government needs to be independent. Eléyìí tí wọ́n ń ṣe ní ìsìnkú ẹ̀kọ́ kan máa fẹ̀nìkan síbẹ̀ kó lè bá wọn máa kówó local government wá sí state kan máa ná. Ìyẹn gbọ́dọ̀ stop. A gbọ́dọ̀ encourage good politics at the local government level because wọn ló súnmọ́ àwọn èèyàn jù táwọn èèyàn lè fi máa complain sí government dáadáa. A máa encourage pé ká ṣe local government election so that ìpínlẹ̀ Ọ̀ṣun kó lè gòkè àgbà. Eléyìí tó parí ẹ̀ ní ètò àwọn lọ́balọ́ba àti ọ̀rọ̀ religion, ẹ̀sìn. A máa encourage kí gbogbo wa ká tolerate ara wa, àti Christian àti Muslim àti àbáláyé, ká má bára wa jà. Èmi tó dẹ̀ ń pa wá ní aráfin káwọn èèyàn tó ń bára wa jà.
Nígbà tí ebi ò bá pààyàn mọ́, kò sẹ́ni kan tí ó mind bóyá Muslim lẹ́nìkan àbí Christian àbálábàláyé ni. Ọlọ́run ló kúkú mẹ́ni tí ó là. Ẹ ṣé o.